Ará mi wọn ìjákèjádò ilẹ̀ òkun, wọ́n á rí a kú dédé àsìkò yìí, sí àlàáfíà kọ́, a kú dédé ọjọ́ òní. Mojúbà Ọlọ́run ọba Èdùmàrè mo dá ilé ayé, mojúbà gbogbo ẹni ní Ọlọ́run kó ilé ayé àkọlé lọ́wọ́. Mo ẹ jẹ́ ń ajúmise, ẹ jẹ́ ń arómi ọ̀run, mi aré láyọ̀, mi abọ́ láyọ̀, mi wọ́n máa ń kọ́, mi máa ń kún lórí ètò yìí àti ní gbogbo ìgbésẹ̀ mi. Lónìí, orin adùn ilẹ̀ òkun part 3, mo kí mo máa ń rí lónìí. Erin bàbá Fẹ́mi Awẹ́ and his Okun Golden Voice International, òkì mi múra lónìí. Àkọlé orin yẹn òkì Òmìnira Ilẹ̀ Òkun 2020, òkì ó kọ orin yẹn. Ṣùgbọ́n apá kìíní erin yẹn òkun yẹn múra orin lónìí. Ó bá di ijọ́ mìíràn, màá mú apá kejì erin yẹn àti mú àmà ra. Ẹ má yín tí ẹ gbádùn erin. I am very delighted and excited to welcome you to our program today. Don't forget to subscribe just before you go ahead to watch the videos. Like the video, then ensure that you share it. Don't forget that I love you. Thank you for staying with us. Thank you for watching our videos. God bless you. Thank you.
Ìbá ire kò yá kọjú sí o. Àìjọjọ ní ejò, ìjàyè pa ọkọ̀ kan.
Èso bò lọ́rùn rẹ̀.
Òṣùṣù ọwọ́ ìjẹsẹ̀ láyé. Ọkà bẹ́ níwájú, ebè bá tẹ̀lé. Ìpẹ̀tà bàtà kébé, tòǹtòrò rẹ̀ lárú gẹ́gẹ́gbẹ́. Òjò làbá bàdàdàrú tẹ́ bọ́lá yìí. Ọdẹ kò bá yọ sọ́wọ́sọ́wọ́.
Fadé yìí gan bá dé òun dọ̀ wọ́n.
Ó tó kú parapọ̀. Báyìí ṣe àṣelẹ̀ òkú wa.
Ọlọ́run ọba ò mọ̀ mọ̀ mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Jésù Kristi mo mọ̀ mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ẹni mímọ́ ò mo mọ̀ mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Lọ́balọ́ba náà ìmọ̀ mọ̀ mú báyìí báyìí lọ́wọ́ lọ.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Obìnrin òkun náà ìmọ̀ mọ̀ mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọkùnrin òkun náà ìmọ̀ mọ̀ mú báwọ̀ ẹ̀jẹun jẹ́sẹ̀ o.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Àpàsánù sọ ẹ mọ̀ gbé sásọ òyìnbá ìlọ́wọ́.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Akẹ́kẹ́ náà wú ẹ mọ̀ gbé sówó ìbá ìlọ́wọ́.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọkùnrin mo mọ̀ mú bá ẹ̀jẹun jẹ́sẹ̀ o.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ayé dáná.
Ẹ ò ìyàwó mu.
Àwọn òdìdé bára rẹ̀ yẹ líjọ́ kí ni à ń ṣe bẹ́ẹ̀ yẹ kú. Ẹyẹ mọ̀ kú o, agogo àrùn àrò o kékèké.
Kárèmọdé.
Ayé dáná.
Ẹ ò láyìn rẹ̀ bí tíke.
Agbóga máa yìnrìn lọ́jọ́ kí ni ọ̀nì náà yà ń ṣe bá gbòjà sí kòtò.
Èyí ọkọ.
Agbóga mọ́ já sí kòtò ní ìlànà yà agogo àrùn àrò o kékèké.
Ayé rẹ̀ á sìn ọ́.
Ọpẹ́ lọ ọpẹ́ Ọlọ́run ọba mòdọ̀pẹ́ lọ́wọ́ Elédùmarè.
Kábíyèsí.
Ọmọ sí iṣẹ́ agbófinró ọdún 36. Ó yálé tayọ̀tà láfíà ara pípé ẹ̀bá ń dọ́pẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Aleluya mẹ́ta mẹ́ta ògo mẹ́ta mẹ́ta sọ Ọlọ́run ọba.
Hallelujah.
Ọmọkùnrin mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọkùnrin mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọlọ́run ọba ò mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ ogun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Bí àgbà mọ̀ rí àgbà.
Ilẹ̀ òkun agòkè àgbà ó lásìkò rà.
Ó di dandan.
Ìyín bí àgbà mọ̀ rí àgbà lọ.
Ilẹ̀ òkun agòkè àgbà ó lásìkò rà.
Ìnàbà mọ̀tàn lásán.
Ẹ̀jẹ̀ tán lẹ́ẹ̀kan náà.
Ìnàbà mọ̀tàn lásán.
Ẹ̀jẹ̀ tán lẹ́ẹ̀kan náà.
Ìyín máa jọ ní sinmi.
Ẹ jẹun sinmi.
Ìyín máa jọ ní sinmi.
Ẹ jẹun sinmi.
Àsìbádá ni.
Àìtàsí gúnrin.
Ọ̀nìyàn náà yìí àsìbádá ni.
Àìtàsí gúnrin.
Ọ̀rọ̀ ń bá gbà jókòó.
Àìdọ̀rọ̀ wí.
Ọ̀rọ̀ ń bá gbà jókòó.
Àìdọ̀rọ̀ wí.
Ee.
Ìdàgbàsókè Kogi àtìlẹ̀ òkun. Ó yá mú láyàrá. Ṣébẹ̀ kújọmọ́ sí òní òsì kàṣe mọ́mọ́. Ilẹ̀ òkun agòkè àgbà ó lásìkò ra. Ẹja ṣe é sọ́nà máyọ̀lá o.
Ẹja pé òye mọ́tò ló máa yan ọ̀la ò àwẹ̀.
Ẹja ṣe é sọ́nà máyọ̀lá o.
Ayé dáná.
Ee o lánìí rẹ̀ mẹ́kọ̀lù.
Àìgbàdúrà sọlọ́run ó tó àdómìnira lílẹ̀ òkun tí a.
Ọgbẹ́ pàtí gbàdúrà bọ̀ Ọlọ́run àgbọ̀.
Eléwo náà ń yéye lílẹ̀ òkun, ọ̀mọ̀wé náà ń yéye lílẹ̀ òkun o.
Ìwọ̀n pọ̀.
Àfọlọ́run ọba ń sáà kó níyọ. Òmìnira ilẹ̀ òkun ó jẹ́ mọ́ ogún o.
Ọlọ́run wá ṣe Jésù àgbọ̀ o, yẹyẹ ra àdáyẹyẹ ò láìpẹ́ ọjọ́. Ọlọ́run àṣẹ́gun rádòkó nílẹ̀ òkun.
Àmín o Jésù.
Àìtí súnmọ́lẹ̀ lè rí ọmọ òkun náà ẹ̀mẹ́ mọ́mọ́ kárẹ̀.
Ẹ̀ẹ́dì oṣù.
Ìyìnbọn ọjọ́ ní sinmi, oníyẹn mẹ́jọ ń sinmi. Sọtìgbọ́n máa yé dọ̀nà o.
Bẹ́ẹ̀ni.
Ayé dọ̀nà tíká tíká ò bọ̀hún dé lọ. Àtìyìnlẹ̀ ìlérí mẹ́jà rọ̀jú o.
Ọlọ́run wá ṣe Jésù àgbà o, yẹyẹ ra àdáyẹyẹ ò láìpẹ́ ọjọ́. Ọlọ́run arán Mósè sí àlílẹ̀ òkun.
Àsìtọ̀nà àti ilé mọ̀mú mẹ́jà gbàdúrà o.
Ọlọ́run wá ṣe Jésù àgbà o, yẹyẹ ra àdáyẹyẹ ò láìpẹ́ ọjọ́. Ọlọ́run àṣẹ́gun rádògbò nílẹ̀ òkun.
Ní Nàìjíríà lókè òkun mẹ́jà gbàdúrà o, ọmọ òkun náà.
Ọlọ́run wá ṣe Jésù àgbà o, yẹyẹ ra àdáyẹyẹ ò láìpẹ́ ọjọ́. Ọlọ́run arán Mósè sí àlílẹ̀ òkun.
Ayé dọ̀nà.
Ee o wá wí.
Ọ̀rọ̀ mọ̀rọ̀bá Jẹ́ríkò jẹ́ látàrún Jóṣúà àlìjọ́ kínní.
Ọmọ Bíbélì yèyé awẹ́.
Ọ̀rọ̀ mọ̀rọ̀ tú Jẹ́ríkò ṣe látàrún wòlíì Èlíṣà o.
Wòlíì gbọ́n wòlíì rè.
Wòlíì bàbàrà bàbàrà náà ìkúnlẹ̀ òkun.
Bẹ́ẹ̀rẹ̀.
Ogun kó bá alẹ́ òkun jẹ́ bá wà dídélẹ̀ délẹ̀ ogun mọ̀rọ̀ fọ́ àpọ̀ lílẹ̀ òkùnrin. Àdùn agbẹ́dọ̀tulẹ̀ òkun sí lásìkò tíá. Ọ̀nìyàn náà mẹ́ẹ̀kan lẹ́ẹ̀mẹ́jà gbàdúrà o.
Ọlọ́run wá ṣe Jésù àgbà o, yẹyẹ ra àdáyẹyẹ ò láìpẹ́ ọjọ́. Ọlọ́run arán Mósè sí àlílẹ̀ òkun.
Ẹ̀tẹ̀ wá gbàdúrà àdúrà yà lọ òkúrọ̀ gbà la.
Ee gbàgbára Ọlọ́run rè.
Àkíkà.
Ee má gbàgbára Ọlọ́run rè. Ee gbàgbára Ọlọ́run rè. Ọmọ ogun náà yìí. Ee má gbàgbára Ọlọ́run rè. Àti túlẹ̀ òkun ṣe o. Ee má gbàgbára Ọlọ́run rè.
Ìdààmú ojú Jésù.
Ìwọ oníyan bá mọ̀rọ̀ ṣe kàkọjú sẹ́lẹ̀dà àbèrè lọ́wọ́ Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ni.
Ìwọ̀n kan mo nírú ogun kan à ní súnwájú súnwájú níjọ́ kínní. Ìwọ̀n kọjú sẹ́lẹ̀dùmọ̀rẹ́ òtúlẹ̀ ń ṣe.
Àtúntì àṣetì.
Ọlọ́run àtúlẹ̀ òkun ṣe lásìkò àwẹ̀.
Àmín o Jésù.
Ọlọ́run àrán Mósè sí àlìlẹ̀ òkun.
Ọlọ́run wá ṣe Jésù àgbà o, yẹyẹ ra àdáyẹyẹ ò láìpẹ́ ọjọ́. Ọlọ́run àṣẹ́gun rádògbò nílẹ̀ òkun.
Ayé dọ̀nà.
Òkun, ẹja pé gbogbo olóṣèlú àná yìí.
Pátápátá.
Gbajúmọ̀ gbajúmọ̀ náà nílùú olóṣèlú ìhànkúnlẹ̀ òkun bámbám.
Akẹ́ ọ̀kan tán níbẹ̀.
Ìbá gbígbá bá náà ní símọ̀rì kọ́dí yìí sí wẹ̀rin ọ̀nà ìlànà yìí.
Àwẹ̀ sòdù àwẹ̀.
Ayédọ̀nà ọ̀nà mọ́fà yìí mọ́fà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà mọ́fà kẹ́yìn mọ̀lẹ́pà fà.
Eyín ọ̀dà.
Ifá kẹ́yìn rẹ̀ rẹ̀ tẹ̀ láfíà ọlọ́fà o.
Káre ọmọ àgbà.
Olóṣèlú gánà iná kì í lílu Àbújá bámbám.
Bẹ́ẹ̀ni.
Òrèrè pọ̀ lásùrọ̀ kì í ràn rọ̀mù rálẹ̀.
Èyí lọ́kọjá nọ́mbà.
Ìmẹ̀dùnmọ́ àwẹ̀ ẹlẹ́wà ìmẹ̀sẹ̀ dùnmọ́.
Jésù wọ nìkan kì í dun àwẹ̀ gbogbo ra.
Arinilé wẹlẹ́ lálẹ́ òkun. Education is the best legacy and is the only industry and ìlúlẹ̀ òkun. Òmòrò jẹun ká mara. Bàbá Olúṣọlá kọ́mọdé ọmọgàlàyé ètò gbẹdẹ gbajúgbajà olóṣèlú lílẹ̀ òkùnrin.
Bàbá gidi ni.
Samuel Aro lódò èrì ojúlówó ọmọkùnrin olóṣèlú gbajúgbajà ojúlówó ọmọkùnrin olóyè ẹ̀fà lékè lílo èkèrè ìran kankan kó gbélé okun nìyí olóyè Báyọ̀ Òjò ọmọgàlílẹ̀ jùmù olóṣèlú gbajúgbajà ìran kankan kó gbélé okun nìyí. Ojú ẹ mẹ́ta mọ kòkó lójú àmọ́ ojú ẹ ní tí ẹ̀mí mímọ́ daṣọ èyí bòyìn òye.
Ojú ẹ mẹ́ta mọ kòkó lójú àmọ́ ojú ẹ ní tí ẹ̀mí mímọ́ daṣọ ìbò yìí òye.
Mo wí ojú ẹ mẹ́ta mọ kòkó lójú àmọ́ ojú ẹ mọ́ ní tí ẹ̀mí mímọ́ daṣọ èyí bòyìn òye.
Ojú ẹ mẹ́ta mọ kòkó lójú àmọ́ ojú ẹ ní tí ẹ̀mí mímọ́ daṣọ ìbò yìí òye.
Ẹ̀dá Ọlọ́run lékè ọmọ abéjìdé ọmọ galilu alu ọ̀nàrẹ́bù bífọ́ ọ̀nàrẹ́bù ojúlówó ọmọ ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ó sẹ́nà ó sómi ó ṣe títí gàràgà o ìran kankan kó gbélé ọkùn nìyí.
Ó gbìyànjú.
Ó mọ̀ mìíràn tí ó erukutu yàgbà. Máyégún tí ló èjùkú ọkọ̀ àwa ànàtù bàbá sálẹ̀ wá ìran kankan wo ló ṣe lù gidirin. Ẹja gbẹ̀rẹ̀ ewu lójú àwùláyìn.
Ẹja gbẹ̀rẹ̀ ewu lójú àwùláyìn.
Mo wí ẹja gbẹ̀rẹ̀ o ewu lójú àwùláyìn o.
Ẹja gbẹ̀rẹ̀ ewu lójú àwùláyìn.
Ẹja gbẹ̀rẹ̀ nílẹ̀ òkun gbogbo rẹ̀ mọ̀ rírà wùrin.
Ẹja gbẹ̀rẹ̀ ewu lójú àwùláyìn.
Ẹja gbẹ̀rẹ̀ o ewu lójú àwùláyìn o.
Ẹja gbẹ̀rẹ̀ ewu lójú àwùláyìn.
Ẹjẹ̀ ń dèlú ẹgbẹ́ lílù kárí mi ẹgbẹ́ mẹ́kùn ojókèdò níbodò èdò sí ìrànká mẹ́kùn láàyè ẹgbẹ́ mẹ́kùn ojó èdò níbodò èdò sí ọmọ ọlọ́fàyín mẹ́ẹ̀tán lápò ẹgbẹ́ yìí mẹ́sọ́jogún ìran kankan wo ló ṣe lù gidirin.
Ọmọ délé.
Ẹjẹ̀ ń dèlú yàrá lílù smart ọmọ Adéyẹmí.
Ó yá.
Àrùn gbọ́ràn olóṣèlú bàbàrà rìn ilẹ̀ òkun olóṣèlú bàbàrà mọ̀rin ní Nàìjíríà tíá sínétọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọ̀nìyànà yìí ẹ̀jẹ̀ ń pọ́n nílùú ayé tòrò gbẹ̀dẹ̀ nílùú dìnnú ọmọ mẹ́ẹ̀ẹ́láyé tíá àwíkàkà lójú ọlọ́rọ̀.
Ayé rẹ̀ á sùn.
Dínà tìkàtìkà ọmọ kan o ọmọ okun dínà o ọmọ mẹ́láyé dínà o ọmọ mẹ́láyé ikú rí ọ̀sà àrùn sàǹwọ̀ dínà.
Dínà ọmọ mẹ́láyé, Dínà ọmọ mẹ́láyé, ikú rí ọ̀sán àrùn sáwọn Dínà.
Àrà olóṣèlú ẹ̀nà kìtìkì ọmọ fani yìí o. Ẹ̀bà ń wá Káyọ̀dé ọlọ́mọlípọ́n. Àrà olóṣèlú bàbàrà bàbàrà rà ilẹ̀ òkùnrin. Clarence Olúfẹ́mi o. Olórí kọ awẹ́ ọmọgalì mọ̀pá èlùlù. Àrà olóṣèlú bàbàrà bàbàrà nílẹ̀ òkùnrin. Èdùmàrè àgbọ̀ wọ́n ń sọ pé gbogbo ń àrọ́wọ́ mú.
Àmín.
Ilé ewé lẹ́la lílẹ̀ òkun òdì dandan. Àsìkò ra Ọlọ́run ọba ṣe é.
Àfi abamọ́ bẹ̀rẹ̀ nìkan nìkan kí Jésù yìí ń ṣe gbogbo rẹ̀ ń gbogbo rà. Ọ̀nìyànà mẹ́ẹ̀kan lẹ́ẹ̀mẹ́ẹ̀já gbàdúrà o.
Ọlọ́run á ṣe, Jésù á gbọ́ o, yẹ̀yẹ́ ra dá yẹ̀yẹ́ o láìpẹ́ ọjọ́. Ọlọ́run á ṣẹ́gun ra dògo nílẹ̀ òkun.
Ẹ tẹ́wọ́ ẹ gbàdúrà.
Ayé dọ̀nà.
Ẹ o láyé rẹ̀.
Mọ̀jẹ̀ ń délé oníyàn pàtàkì. Ọmọ ra lílù sanlù. Ìyẹ́ra mo dúpẹ́ ìyàwó Akíndí. Àbúrò bàbá ra àjò olùgbà ìránṣẹ́ Ọlọ́run bàbá ra lílù sanlù. Òyìnbó University of Ìlọrin. Òun kí president gbogbo ọmọ Òkun náà ní yunifásitì Ìlọrin. Ẹ bá ń wáyé ra òèlè wò ó nọ ní. Ìyàwó Akíndípẹ́ tìkatìka òyìnbó àbúrò bàbá ra ní ìlú Sanlu. Ònìyàn gidi rí àdọ̀pẹ̀ lọ́wọ́ Ọlọ́run ọba. Iye ra o Dúpẹ́ Akíndípẹ́ ní yunifásitì Ìlọrin. Òun kì í president ọmọ Òkun pátápátá ò ní University of Ìlọrin. Ọ̀wáyé rámi o èlèwò ó nọ́ni.
Màá jíṣẹ́.
Ojú ẹ mẹ́ta mọ kòkò lójú àmọ́ ojú ẹni tí ẹ̀mí mímọ́ daṣọ ìbò yìí o.
Ojú ẹ mẹ́ta mọ́ kòkò lójú àmọ́ ojú ẹni tí ẹ̀mí mímọ́ daṣọ ìbò yìí o.
Èmọ̀ sèyìn nìkan kọ́ Ọlọ́run mẹ́ẹ̀láyìn ọ̀nà bá máa wọ̀kan yìí ó àríjà Ọlọ́run.
Ìmọ̀ sẹ́yìn nìkan kọ́ Ọlọ́run bẹ́ẹ̀ láyé ọlọ́ba mọ́wọ́ kan yìí ó àríjà Ọlọ́run rà.
Àríjà ọ̀nà.
Ẹja kìlọ̀ fún gbogbo ọ̀tá ọmọ Òkun náà yìí. Gbogbo lẹ́sẹ̀ lúyà náà ilẹ̀ òpin ò bá fẹ́ rókè ọ̀nà bá gbé wọn lulẹ̀. Ọlọ́run àpè ni wọ́n ya àmì gbogbo wọn mú.
Àmín.
Adébàdé àsìkò ọmọ àwẹ̀lẹ̀ wáyé múrẹ́rẹ́ àwọlẹ̀ òkun. Ọ̀nìyànà ilà Amẹ́ríkà gbogbo wọn pátápátá ti múra tán. Ọ̀nìyànà ilẹ̀ Canada ẹ̀jẹ̀ ń délé bàbá rẹ̀ ìjìbùnú. Rìndé ọmọ bàbá rà bá lógun ìrànkè nílùú Amẹ́ríkà o. Ìran kan ká kó gbélé okun nìyí. Èmọ̀ sèyìn nìkan kọ́ Ọlọ́run mẹ́ẹ̀láyìn ọ̀nà bá máa wọ̀kan yìí o àríjà Ọlọ́run ra.
Ìmọ̀ sẹ́yìn nìkan kọ́ Ọlọ́run bẹ́ẹ̀ láyé ọlọ́ba mọ́wọ́ kan yìí ó àríjà Ọlọ́run rà.
Ayé dọ̀nà.
Ẹ o lẹ́mọ̀ bí.
Ẹ̀jẹ̀ ń délé lọ́ba lọ́ba ra náà lílẹ̀ òkun.
Ó yá.
Ìran bàbá ra náà yìí. Arúgbá kan lé àkókè ìran níbẹ̀ gbé sí.
Ó yíyan dáadáa.
Àdọ́pẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àṣepàdé kan nílùú Kabaliya 2002.
Ojú nǹkó ṣe.
Èmi ọmọ awẹ́lẹ́wà èmi kò kọrin kọrin. Olì yàgbà ìfọ̀yàgbà olìbùnú náà ìfọ́bùnú. Olówó náà ìfèdè òwe olìgbẹ́dẹ náà ìfọ́gbẹ́dẹ kúlàkúlà. Gbogbo èdè eré náà gbogbo odò yàgbà náà ìran mẹ́ẹ̀fọ́kọ́ fìrín.
Mo ti jẹ́ yé jọ́kà.
Ọ̀nìyàn náà yìí èdè òkun bara sọnù ọmọ kan ká kẹtìbí ń mọ̀ ń dáríjì gbogbo ra. Ìpàdé gbogbogbò gbọ̀kan lọ́dún àyájọ́ òkun ìdọ́dẹ gbogbo ra tá a jọjọ gbìmọ̀ pọ̀ bá ìṣe rásílẹ̀ òkun wa.
Ìpàdé gbogbogbò kọ̀ọ̀kan lọ́dún àyájọ́ òkun ìdọ́dẹ gbogbo ra ká jọjọ gbìmọ̀ pọ̀ bá ìṣe rásílẹ̀ òkun.
Ìpàdé gbogbogbò gbọ̀kan lọ́dún àyájọ́ òkun Ìsírẹ́lì náà ìṣe àjọjọ gbìmọ̀ pọ̀ bá ìṣe rásílẹ̀ òkun wa.
Ìpàdé gbogbogbò kọ̀ọ̀kan lọ́dún àyájọ́ òkun ìdọ́dẹ gbogbo ra ká jọjọ gbìmọ̀ pọ̀ bá ìṣe rásílẹ̀ òkun.
A ṣeun. Thanks for watching this beautiful video and listening to the music of Mr. Femi Awe. Mo nígbàgbọ́ yeye wọ̀ gbádùn fídíò yìí eléyìí wọ̀ wá tí ẹni wọ̀ gbọ́ yìí. Túrú pàdé ra in our next episode for part two of this same album. That is the completing part of the album. God bless you. Thank you. Don't forget to subscribe to this channel and share the video. Let us have your comments as per the production and the impact the video is making. Thank you. God bless you. Ẹ ṣeun gan. Thank you for watching this video. See you next week in our next video. A ṣeun, Òkun á gbé gbogbo wa.
Ọlọ́run ọba ò, mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ òkun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Jésù Kristi, mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ òkun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ẹ̀mí mímọ́ ò, mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ òkun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Lọ́balọ́ba náà mo máa mú báyìí báyìí lọ́wọ́ lọ.
Ọmọ òkun náà ni mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Obìnrin òkun náà mo máa mú báyìí báyìí lọ́wọ́.
Ọmọ òkun náà ni mo máa mú báyìí